Yomi Fabiyi is our glory from Abẹ́òkúta. Ọmọ ọkọ láti ìlú Abẹ́òkúta ní Yomi Fabiyi. Ó dẹ̀ mọ̀ pé uncle òun ni mo jẹ́ láti ìlú yẹn. Ẹ jẹ́ kí n lo uncle, jẹ́ kí n lo uncle. Àdúpẹ́ fọlọ́.
Igwe sir, Your Excellency, Your Highness, sir, you are welcome. This is my invitation. Mo sọ fún yín pa ìṣílẹ̀ àtọ́jọ́ bí mi.
Yomi Fabiyi is two in one.
Yes, sir.
Housewarming and birthday ceremony. Ah, congratulations o.
Thank you, sir.
Ọjọ́ àkórí wàrí bá ti ṣe o, wàrà náà ló lọ. Ilé náà tí a bá ti ṣe tán, ànígbòkú ẹ síbẹ̀ o, á tu ẹ lára.
Àmín sir. Àmín sir.
Àsìkò tó kọ ohun rere tó ń fẹ́, Ọlọ́run àti fi tú ẹ lọ́wọ́. Congratulations, ọjọ́ àkórí máa retí wa, a máa wá síbẹ̀ lọ.
Lobel Entertainment from Canada.
Lobel Entertainment from Canada.
Àwọn pákéjì
Birthday yìí àti ìṣílẹ̀ yìí. Well, Lobel Entertainment, may God be with you. More grace to your help. Wọ́n tó fi lẹ́tà ránṣẹ́ sí wa. 17 February 2024, Alhaji Ẹ̀bùn Olóyèdé, AK Ọláìyá Igwe. Relevant information attached. Well, Lobel, you are doing great. May God be with you. We will all meet there that day, and I wish to meet you as well. God will be with you. How is Canada? Ẹ kí wọ́n bẹ̀. Ẹ ṣé.
Ọmọ àwọn gbọ́ kọ́mọ tiẹ̀ sábẹ́ ewé ògògó ń gbọ́ kọ́mọ tiẹ̀ sábẹ́ àkìtàn olúmọ ẹ̀ka.